Máa ṣe bẹ́ẹ̀ pé ẹ ní wèrè nínú ilé. Bọ̀ tí bá bẹ̀rẹ̀ tèmi pẹ̀lú yín, inú ilé kò ní gba èmi, kó tún gba ẹ̀yin náà. Kí ló dé gan-an? Ah!
Kí ló dé? Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
Alájà, mo sá aṣọ láti àná, wọ́n dẹ̀ mú aṣọ mi tí mo sá tó ti gbẹ, wọ́n dẹ̀ rọ́ sẹ́gbẹ̀, wọ́n sáṣọ tiwọn síbẹ̀.
Ìyá Ibrahim, òde máa ṣe sùúrù. Nígbà tó rí pàṣọ ẹ̀ ti gbẹ, ṣé bí wàá dẹ̀ bá ká, wàá dẹ̀ sá tiẹ̀ tó tutù, o ò lè sásọ tútù sórí gbígbẹ. Nígbà tó ìwọ ní irú ìwà àwọn ìwà tẹ máa ń wùwù yìí kò kúkú tiẹ̀ yé mi bẹ́ẹ̀ ṣe ń wùwà ìṣà.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ìyálé mi, ẹ ti ń ti àbòsí bọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ dẹ̀ ṣe máa ń ṣe nìyẹn, kò jọ mí lójú. Ẹ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi, ẹ ti sáré conclude. Kẹ́ máa wo ọmọ tí ò lẹ́kọ̀ọ́, tí wọ́n jẹ́ pé wọ́n gbéra náà lé wọn, tí kò jiná yìí, tí ò dẹ̀ mọ̀ pé mi gan ò gbádùn. Èmi tó fẹ́ lé ẹ gan ò gbádùn. Ìjọ tí mo sáṣọ, táṣọ mi ti gbẹ, tó wá mú tútù tó rọlé lórí. Jọ, ṣé mo bẹ́ wù sílẹ̀ mo gbá pẹ̀rẹ̀ wọ̀? Ṣé mo bẹ́ wùlẹ̀ mo gbá pẹ̀rẹ̀ wọ̀? Tó ro sáré já wọlé ń sìn bí ẹni tí ò lókun lọ́rùn. Ó já wọlé bí ẹran tí ò lókun lọ́rùn. Ó wá bẹ́ẹ̀ sí ní sọ̀rọ̀ ṣàkàṣàkà. Àwọn ìyálé mi náà tí wọn mọ bó ṣe lè dájọ́, tí wọn mọ bó ṣe lè pẹ̀tù sí nǹkan méjì, tó yẹ pé wọ́n máa dákún nǹkan kan ni wọ́n ń sọ̀rọ̀ bọ̀, kò sí problem.
Ìyá Ibrahim.
Má.
Ìyá Ibrahim, gbogbo àwọn ọ̀rọ̀ tẹ máa ń gbàgbé ẹni gbàgbọ́ tí èmi ò fẹ́ wàhálà o, torí tàlájì bá gbọ́n sí àtúndògùn àtúndọ̀rọ̀. Èmi ò fẹ́ wàhálà o. Ah, ah, tí o ṣe bí wọ́n ní tọmọdé ò bá tiẹ̀ mọ́dé jẹ ẹ bí àgbàlagbà ni wọ́n ẹ tóun bá jẹ́ ṣe bí ọmọdé, ṣe bí wàá tiẹ̀ máa wá fi sípò ọmọdé, wá fi sílẹ̀ bẹ́ẹ̀, o wá máa ń pariwo.
Ìyálé mi, ṣe bí mi lọ fẹ́ lẹ́yìn? Ṣé mo pè yín lólógùn rí? Ìjọ́ kìíní tí mo bá káṣọ tó ní kémi wá dògùn sáṣọ wọn o, ìjọ́ kejì ara ti ń ro wọn o, ìjọ́ kejì ara ti ń dáhùn jẹ o, torí mi ni mo bá òun káṣọ. Ṣé o sọ bẹ́ẹ̀?
Ẹ dúró, ṣé ẹ kì í ṣoògùn ni? Ṣé gbogbo wa la mọ̀ nínú ilé pẹ̀ ṣoògùn? Gbogbo ẹ̀ la mọ̀ tó ti yé, gbogbo ẹ̀ á ti mọ̀ gbẹ̀ tipẹ́tipẹ́, e don tey wey we don.
Showing now on Almaroof Standard Studio.